Samouraï, le roi de Zamunda. Laissez tomber, on fait la suite.
C'est le taco, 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 taco. Taco, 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 Babila. Tout le monde.
Denise Auguste le Magnifique.
Silvani, soit, Mwana Runayo, soit, Mwana Runayo, soit, Enebo, Enebuga, Enebo, Buga, Enebo, Enebuga, Enebuga, Buga, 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 Ene température. Ah, ah, ah. Le Bokolo Dance.
Sarah Touré, Océane Communication.
Kabi, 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 Atarak, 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 Gek, Gek, Atarak, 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 Gek, Gek, Atarak, Atarak, Gek, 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 Atarak, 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 Gek, Gek, Atarak, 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 Gek.
Hein, Aladji, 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 Aladji. Le président Molokai Wesley, l'homme toujours très très fort. Maman Liliane Crégo. Anna, femme d'affaires très très forte à Ouaga. Sim Dibé, la voix des lions. Innocent Versace, bébé Ramazani. Babou de la famille. Alain Boudou, Big Manager. Japres depuis Ouaga. Charles Bengoudé. Awa Stallone.
Jeff Okolbango, Dio raconta que nous on avance.
Hein, Aladji, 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 hein, Aladji, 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 hein, Aladji, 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 hein, Aladji, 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 Aladji. Jeff J, multimilliardaire en euros.
Tout le monde est en position de tirer de la piste et de danser. Tout le monde.
Mumba Barry, toujours platine d'or. Big Zadan Gagamunda. Charles Toko. Aladji, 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 Aladji.
Como puede ser? Last night I dreamt of San Pedro. Just like I'd never gone, I knew the song. Young girl with eyes like the desert. It all seems like yesterday, not far away. Tropical, the island breeze, all of nature wild and free. This is where I long to be, La Isla Bonita. And when the summer plays, the sun was
Kú àbọ̀ sórí ètò wa lónìí. A tún ti dé, a ti balẹ̀ gbàgì sórí ètò wa, ètò yín. Ètò Ṣọ́wọ́nyá ló tún gbòde o. Ètò Ṣọ́wọ́nyá ló dojú atẹ́gùn láàmú. Ètò wa Ṣọ́wọ́nyá ló tún ti lálẹ́ wù bí ọ̀wàrà òjò. Mo kọ́mọdé, mo kágbà, mo kọ́kùnrin, mo kóbìnrin o. Lómidan ní bọ̀rọ̀kìnní ìlú. Àtọyún inú àtàsẹ́ ìdí ògbó yín mo kí o. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ṣọ́wọ́nyá. Dayọ̀ Agboola Radio TV, ibẹ̀ la ti kàn sí yín o. Lónìí ọjọ́ Thursday, ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2018. Ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa tó tún dá wa sí. Ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó jẹ́ kọ́jọ́ òní ó ṣojú ẹ̀mí gbogbo wa o. Ẹ kú ojúmọ́ níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ kú ìyálẹ̀ta níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ẹ káàsán níbi tẹ́ ẹ ti ń wò mí. Bó o ní ẹ kú rọ̀lẹ́ o. Mẹ́rin kò tí ọ̀rọ̀ tí bọ̀ tọ́ lẹ́jọ́. Àhámọ́dọ̀ tọkọmọ́lá ní jíyàn ha. Ẹ̀yin China mò ń kíyẹn o. Mẹ́túmọ̀ ní tilẹ̀ China chopin tọ́tọ́nà. Ẹ̀yin Japanese nìyẹn. Pílẹ̀ tìkú takí làdó take take. Àwọn tó wá láti Filipino nìyẹn. Mẹ́rin mẹ́rin kí ló máa ní kárí kiri ṣẹ́yìn. Mọ́nàmọ́dé gbọ́dọ̀ láti kìtìkú gbọ́dọ̀ kìdé. Gbogbo yín mo kí o, ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ wà ní India. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń Ìbàdàn, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń o. Ẹ̀yin tẹ́ wà lẹ́kìtì ìyanra. Kétéwulé, ẹ̀yin bò kedu. Haúsá ńkọ́? Yàyàkó lábẹ́ ẹ̀láwó, gbogbo yín mo kí. Ẹ kú àbọ̀. Tẹ́ bá wojú aago yín, ẹ rí i pé aago 1 ó ti kọjá bíi ìṣẹ́jú 33. Orí ètò Ṣọ́wọ́nyá náà ni. Ẹ jẹ́ alalẹ̀ wọlé, kálálẹ̀ kálálẹ̀ wù bí Èṣùmàrè. Let's go there. Bẹ́ẹ̀ ni, má kọjá mi olùgbàlà. Orí ètò Ṣọ́wọ́nyá la wà. Rẹ̀mí Hasan, orí yín o. Rẹ̀mí Hasan, orí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà. Oyè wọlé ọmọ lẹ́wà Tèmítọ́pẹ́, mo kí yín, ẹ kú àbọ̀. Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, bàbá tíá, pírẹsidẹ̀ntì ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, ẹ kú àbọ̀ ìpẹ̀lẹ́. Ayọ̀bámi Òkèdòkun, mo rí yín o, ẹ kú àbọ̀. Gloria Shuaibu, mo kí yín, ẹ kú àbọ̀. Prophetess Ògúnmọ́dẹ́dẹ́ Akórèdé, Prophet Ògúnmọ́dẹ́dẹ́ Akórèdé, mo rí yín o, ẹ kú àbọ̀. Yéwándé Rita Evans, mo rẹ́yìn náà fẹ́ ṣe wọlé, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ṣèyí Akínbínú, mo mọ̀ rí yín, bó o ní ṣàlàáfíà lẹ́wà, ẹ kú àbọ̀. Abèṣo, mo rẹ́yìn náà o. Abèṣo, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ wò ó, Ṣọ́wọ́nyá lẹ́tò tó ń lọ lọ́wọ́, Ṣọ́wọ́nyá lẹ́tò tẹ́ fẹ́ gbọ́, Ṣọ́wọ́nyá lẹ́tò tó ń wá láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ kú àbọ̀ lónìí.
Dẹ̀yìn lẹ́yìn mi o, èṣù. Padà lẹ́yìn mi o, èṣù. Mi ò bá ẹ lọ́rọ̀. Mi ò bá ẹ lọ́rọ̀. Dẹ̀yìn lẹ́yìn mi o, èṣù.
Èṣù, dẹ̀yìn lẹ́yìn mi, n ò tiẹ̀ rí ọ rí, n ò fẹ́ rí ọ. Padà lẹ́yìn mi èṣù, n ò bọ́ lọ́rọ̀.
Discuss with you issue. Sit down, get back. I don't wanna know you. I don't even know you. I don't wanna see you. Get back, man. Eh? Abínú ṣàwà Tèmítọ́pẹ́. Àbúrò mi kan tá à ń pè ní Tupac. Àbúrò mi kan tó ń jẹ́ Ìbínú. Ee, Mr. Snare, Mr. Snare, Tèmítọ́pẹ́, Abínú ṣàwà. Bó o ní ṣẹ́wà? Ee, ṣọwọ́ yáyẹ rèé o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Wẹ́lí wẹ́lí welcome. Ẹ wò ó, kó tó di pé ó ṣe gbìràgà jù, kó tó di pé ó ṣaprápra jù, kó tó di pé ó wọlé sórí jù, ẹ jẹ́ sájọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa o. Ẹ wò ó, tẹ́ ẹ bá gbàgbé, ìrọ̀lẹ́ òní ní dédé agogo 5 lẹ́ máa pàdé wa lórí ètò wa, ètò yín ni Ṣọwọ́nyá. Ṣọwọ́nyá kọ́, kí ló dé mo tún dárúkọ Ṣọwọ́nyá? Ṣọwọ́nyá àti kó sí mi lẹ́nu. Ètò yín ni ètò Àyọkà. Ẹ máa pàdé wa lórí ẹ̀ tó bá di nírọ̀lẹ́ òní pẹ̀lú Ọláìdé Àyọkà, Ọláìdé ọ̀rọ̀ pọ̀. Bẹ́ẹ̀ ni, lórí ètò Àyọkà nírọ̀lẹ́ òní, ẹ pàdé wa tó bá di láago 5 l'American time, Maryland time ní o, aago 10 ní Nàìjíríà, aago 10 ní UK. Ẹ lórí ètò wa, ètò yín, ètò Àyọkà, Àyọkà pẹ̀lú Ọláìdé ọ̀rọ̀ pọ̀, ẹ pàdé wa. Bẹ́ẹ̀ ni, Saheed Olúwabẹ́mi Táíwò, mórí yín o, bẹ́ẹ̀ ṣe ń wọlé. Bàbá lẹ́kítọ́rà, bóò ni? Ẹ mọ̀ pẹ̀lẹ́kẹ́, ẹ kú ìgbáládùn Ṣọwọ́nyá. Orí ètò Ṣọwọ́nyá náà lẹ́wà. Ṣọwọ́nyá, how dey go, dey go, dey go, dey go, dey go, dey ó ń ṣá prapra lọ́wọ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí n sáré ṣá ilé sí o. Ẹ jẹ́ sáré ṣá ilé sí kó wọlé lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa. Ó dà.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, yes, Amẹ́ríkà. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì.
Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀?
Láìdé Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì.
Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀?
Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ.
Kà á sí wa láyọkà yìí ṣá máa kà á lọ.
Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣàmà ká lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland time. Àyọkà yìí ṣàmà ká lọ. Aago 10 alẹ́ Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣàmà ká lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 lẹ́yìn mẹ́sàn-án lẹ́yìn. Àyọkà yìí ṣàmà ká lọ. Dayọ̀ Agboola níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣàmà ká lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ̀ fún ètò yẹn. Àyọkà yìí ṣàmà ká lọ. Àyọkà yìí ṣàmà ká lọ. Meet Ọláìdé Ọ̀rọ̀pọ̀ on Àyọkà program every Thursday, 5 p.m. American time, 10 p.m. Nigerian time, and 9 p.m. Ghana time on Dayo Agboola Radio TV. You can call us on +1 443 760 8578. Àyọkà, you can't afford to miss it. Catch ya. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lórí ọjà kájẹ́ bùbájẹ́ olówó ọjà tàbó kóhun ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájẹ́ bùbájẹ́.
Ẹyin ẹyin, bó ṣe jẹ́ náà lẹ́gbọ́n òun. Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò tẹ́ ẹ fẹ́ gbọ́. Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò tó lóyin ládùn. Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́. Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò tó ń lọ láti Dayọ̀ Agboola rédíò TV. Ee, ẹ wá polówó ọjà yín o, a tún ti balẹ̀ sórí ètò. Mo ní ẹ má gbàgbé pé nírọ̀lẹ́ òní, ẹ pàdé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ lórí ètò wa, ètò yín, Àyọkà. Fìlà lóbìnrin là ń kà lọ́wọ́ o, fìlà lóbìnrin. Woman ní woman and cap, woman and cap, ẹ fìlà lóbìnrin, ẹ ń bá wù ló lè dé. Ẹ pàdé wa lórí ètò náà. Òsófìà rèé o, Uzodinma Ọ̀pẹ́tí tẹ̀bámẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀, òun náà pè ní Òsófìà in London. Arákùnrin ló yẹ pé òun ló pawó jù ní movie Nàìjíríà nígbà kan. Olókọrin yìí, ó ṣe movie kan wọ́n pè ní Master, níbi tó ti gbá òyìnbó, tó ti gbá àwọn èèyàn. Soundtrack ẹ̀ rèé, I Go Chop Your Dollar.
I be the master. Oyibo man, I go chop your dollar. I go take your money disappear.
Adéwálé Ọlọ́lá,
Nine is just a game.
àwọn bàbá ló ń ta kan tó ṣá prapra.
I am the winner.
Àwọn bàbá ló ń ta kan tó ṣá pòrópòrò. Àwọn bàbá ló ń ta tó ń ta sánsán. Adéwálé Ọlọ́lá, ẹ̀kú àbọ̀ sórí ètò bó ni ẹkú iṣẹ́ òní. Ìyàwó ńkọ́, ọmọ ńkọ́, sàfíà lẹ́wà.
Na me be the master. Oh. When Oyibo play wayo,
Bẹ́ẹ̀ni.
they go say na new style.
Tóyìnbó bá gbọ́ wa wá ní style ló
When countryman do it,
tọmọ Nàìjíríà bá dé, wọ́n ra lù pa ní.
Kill am die.
Kill am, make I die.
But Oyibo people greedy.
Dem greedy,
I said dem greedy, dem greedy.
I don see them well.
That's why when they fall enter my trap, oh, I dey show them fire.
Ah.
National Airport, na me get am.
Na me get am.
National Stadium, na me build am.
I say na me build am.
President na my sister brother.
Me na the mugu.
I be the master. Oyibo man, I go chop your dollar. I go take your money disappear. 419 is just a game. You are the loser. I am the winner. The refinery, na me get am. The contract, na you I go give am. But you go pay me small money, make I bring am. You be the mugu, I be the master. Na me be the master. Oh.
Uzodinma Rèé, ó lọ sílé ìwé, ó kàwé, ó pawó, ṣùgbọ́n àwọn òyìnbó gba ó wá dẹni lẹ́lẹ̀. Òun náà wá wò pé kí lòun ó ṣe padà. Ó wá di lọ́jọ́ àwọn tí wọ́n wá náà nìyẹn. Ẹ̀rẹ́ wo fíìmù yẹn, wọ́n pè ní The Master Sophia in London.
I don suffer no be
Ó ti jìyà, orí ẹ̀ ti fẹ́ pa lẹ́yìn kó lọ́pọlọ tó ṣàpòrópòrò.
Omo say I get sense. Poverty no good at all.
Ẹ ṣé ò mọ̀ dáa?
Na him make I join this.
Ó ní tó gbé òun dé ìdí business yẹn nìyẹn.
419 no be
Ó ní 419 olè kọ́ o, ẹ gbọ́.
Everybody
Ó ní game ni, ẹ gbọ́, ṣé game ní 419, ẹ gbọ́.
Anybody follow me,
Ó ní tó bá fọ́ mugun, ó lóun máa jẹ Ẹ ó gbọ́.
I go chop am. National Airport na me get am. National Stadium na me build am. President na my sister brother. You be the mugu, I be the master. Oyibo man, I go chop your dollar. I go take your money disappear. 419 is just a game. You are the loser, I am the winner. The refinery, na me get am. The contract, na you I go give am. But you go pay me small money, make I bring am. You be the mugu, I be the master. Na me be the master oh.
Ẹ gbọ́ sólò yẹn náà. Ta ló mọ̀ pé Sophia in London lè kọrin? Ọ̀pọ̀lọ́ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ̀yìn Adéwálé Ọlọ́lá wọn ní ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ètò ní ṣọwọ́ ń yá. Ẹ kú àbọ̀, ṣe ti wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan àti kan lu agbami ètò náà nù o.
National Airport na me get am. National Stadium na me build am. President na my sister brother. You be the mugu, I be the master. Oyibo man, I go chop your dollar. I go take your money disappear. 419 is just a game. You are the loser, I am the winner. The refinery, na me get am. The contract, na you I go give am. But you go pay me small money, make I bring am. You be the mugu, I be the master. Na me be the master oh.
Ẹ o ṣeun nsọdí máa pẹ́tì, o ṣe, o ṣe, o ṣe jálọ́dọ̀ lágbájá ọmọ bá mukọ́mukọ́. Ọ̀nà tó fi ń bọ́ wa nìyẹn lóríṣiríṣi gbájú ẹ̀.
Ọmọ
Ọ̀làgbájá ọmọ bàbá mùkọ́mùkọ́ rèé.
Bàbá tó bí mi lọ́mọ, bàbá sọ mí lọ́nkú, kí ló wá dé tó mi pé mi lọ́nkú? I no be your uncle, your uncle dey for your village. No take your mouth make me Methuselah. I might be 40 something, I might be 50 something. In my heart, I'm 20 something. No A sign of good living. So you will know say Baba na father. I might be 30 something, I might be 40 something. In my heart, I'm 20 something. Mama wo tí kò mi ṣe bọ́bẹ̀ ló wà ní ibẹ̀. Ìyẹn ló fi máa gbà pé bàbá mi padà ń jẹ́. Ọmọ, anything for me. Kí ló dé? Ọmọ, anything for me, ṣùgbọ́n. Ó tó bẹ́ẹ̀, ọmọ bọ́sẹ̀, anything for me, àpò mọ́ mi sẹ́. Kí ló dé o, ọmọ, anything for me.
Hey! Primate Àjàó ṣàánú, mo rí yín o. Primate Àjàó ṣàánú, ẹ kú àbọ̀ sórí ètò wa.
Tell me anything you want.
Ṣọwọ́yà rèé o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ orí ètò Ṣọwọ́yà lẹ́wà. Ọ̀làgbájọ́ ọmọ bàbá mùkọ́mùkọ́ ló kọrin lọ́wọ́.
Make you high.
Yes kẹ́, let's go there.
And I will do for you. Mama jẹ́ ṣe ra mi léṣe sí ẹ lọ́rùn.
Why now? Ṣé ẹ léṣe jọ?
Àbò fẹ́ gbórúkọ.
Ó ti lórúkọ tẹ́lẹ̀, ó lórúkọ tẹ́lẹ̀.
Because of you, I fit to close your my account
Please do that. Ẹni kò ṣe é.
Mama gbórúkọ.
Àbẹ̀wò wa lẹ́sà.
Ọmọ, anything for me.
Àbótiwà fún ẹni, nothing for you. Ẹ wò ó lórí ètò wa lónìí. Lórí ètò wa lónìí. Lórí ètò wa lónìí. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ tí a máa jọ yẹ̀ wò. Ọ̀rọ̀ kékeré náà ni o. Gbogbo wa ló bá wí. Ó bá mi wí, ó bá yín wí. Ó bá ọmọdé wí, ó bá gbà wí. Ó bá èbó wí, ó bá Yorùbá wí, ó bá dúdú wí, gbogbo wa ló bá wí ẹyin. Kí ló wá dé? Kí ló wá dé? Tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, ìtẹ́rì márùn méjì tó ń ṣẹlẹ̀ sí nǹkan, ìkan lẹ́mùúnú wọn. Ẹ tí ìmọ̀ bí mò ń lọ, ẹlòmíì sí mo ẹ ti bẹ́ẹ̀ mọ bí tí mò ń lọ. Ẹ gẹ́ẹ̀tì rẹ, ẹ gẹ́ẹ̀tì rẹ. Mo kọ́kọ́ ń beat round the bush ni. Mo ní kí ló dé tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin èèyàn méjì kan, tàwọn kan náà máa rí mú. Ọládẹ́ẹ̀dẹ́ orí òkè, mo rí yín o, ẹ kú àbọ̀. Yẹmí Yẹmí, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣé ẹ mọ̀ pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wa tá a wà? Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Western world. Adédayọ̀ Afẹ́dà wáyé, àbúrò mi kan báyìí kù, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Àwáyé olólólò, how you dey? Ẹ kú àbọ̀. Mo ní tí ẹ bá wo orílẹ̀-èdè Nàìjíríà, tí ẹ bá rí tí tọkọ-tìyàwó tó ń gbéra wọn sílé ní tọkọtaya, tán lọ́dún mẹ́kìíní, wọ́n lọ́dún kejì, wọ́n lọ́dún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹfà, kò sọ́mọ láàrin wọn. Kí láyé á máa sọ? Wọ́n Lóbìnrin yẹn ló yàgàn. Kí ló dé tẹ́ ẹ̀ wo ọkùnrin náà bóyá ọkùnrin ni? Àwọn àṣà burúkú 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 nù tí ọ̀dà. Ó ṣe máa ń ṣọkùnrin míì nígbà bá ti péyàwó léwu òbí mọ́, àwa lọ́mọ yàn lè yìí tó bá lọ ṣe ń ta obìnrin tó ti mọ̀ pé ọkùnrin lówó lọ́wọ́, ìyàwó tí ló bímọ fún, tí ó sì lè fóbìnrin náà lóyún, obìnrin yẹn yóò lọ gboyún wá ń bò míì. Alọ́kùnrin ló lóyún, ká lè rò pé ìyàwó ti lé ní òbí mọ́. Ìtí wọn sọ pọ́kùnrin ni ò ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ àlè á bá wọlé. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà wà lórí òkè báyìí o, tó ń gbàdúrà, tó ń gbàwẹ̀, tó yẹ pé wọn fẹ́ ṣèṣekúṣe, ṣùgbọ́n tí wọ́n mọ̀ pé ara ọkọ wọn ni wàhálà àrọ́mọ bí wọ́n wà. Bẹ́ẹ̀ni kọ́lọ̀ wọn gbà wá. Wọ́n ní ọ̀pọ̀ nù wọn náà máa nà lẹ́gbàá, náà máa ṣe lóríṣiríṣi, náà máa fìyà jẹ wọ́n láìmọ̀ pé ọkọ wọn tó wà nílé ló lálébù lára. Ìkànnì ń bẹ̀ o lára ọ̀rọ̀ mo fẹ́ fà jáde lónìí. Mo ní àwọn ọ̀rọ̀ látòrí ìtẹ́ ni. Ẹ ó ta bá mi, ó ta bá yín, ó ta bá gbogbo wa. Ẹ má ta bá, ẹ má fi ṣèbínú o, ẹ má fi ṣèbínú, ẹ má fi ṣèbínú. Wọ́n ní obìnrin míì tó bá ṣe pé lọ́pọ̀lọpọ̀ ọgbà kò rọ́kùnrin bí nílé ọkọ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n yìí ń ṣe up to now, tó yẹ pé obìnrin ló ń bí tí ò bọ́kùnrin, wọ́n lè lé jáde tàbí kọ́ lọ fẹ́ yàwó mi torí ẹ̀. Ta ló sọ fún yín póbìnrin yẹn ló ń rọ ọmọkùnrin, ló ń rọ ọmọbìnrin? Ọ̀pọ̀lọpọ̀ ohun tá a mọ̀ ni pé ọmọkùnrin tá à ń bí àtọmọbìnrin tá à ń bí, ara ọkùnrin ló ti wá, kì í ṣobìnrin. Kọ́lọ̀ ó là wá lójú lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́lọ̀ ó là wá lójú lórílẹ̀‐èdè Nàìjíríà. Kíní kan wà táwọn òyìnbó ń pè ní chromosomes. Ara ọkùnrin ló ti ń wá, òun lọkùnrin á fi sáré obìnrin tó fi máa bímọ ọkùnrin, òun lọkùnrin á fi sáré obìnrin tó fi máa bímọ obìnrin. So ìwọ ọkùnrin tó wáyé pé chromosome obìnrin ló pọ̀ jù lára ẹ, obìnrin ló mọ bí. Kó o lè fẹ́ yàwó 2 million, obìnrin náà ló mọ bí jọ. Kí ló dé tẹ wá mọ fi ìyá jà àwọn obìnrin tó máa bímọ obìnrin sẹ́ni wọn bímọ ọkùnrin fún yín? Àánú yín sèmi ẹ̀rẹ̀ yí padà, go àyípadà láìs, go àyípadà láìs. Mo ti ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a là ń pàpá ni. Tó bá ṣe tabalejò náà ló máa máa tabó lé ẹ, tó bá bà kó tún bẹ̀ ṣe ni o, kó tún bẹ̀ ṣe. Ẹlòmíì ti da lé ẹ̀rú níbi tó ti wọ́ ọmọkùnrin kí ẹ. Wo Clinton, obìnrin tó bá jẹ president l'Amẹ́ríkà lọ́dún 2 sẹ́yìn, ṣe bóbìnrin ni? Ọmọ kan yóò tó wà tọkọ ẹ̀ gan bí, ọkọ ẹ̀ tó jẹ president rí, ọmọ kan ni, obìnrin náà ni. Ẹ wo Bill Gates, ẹ tẹ́ lówó jù ní gbogbo àgbáyé, pé lówó tó gbogbo àgbáyé, ìyàwó kan ló ní, ọmọ kan ló bí. Ọmọ wo náà ló bí? Obìnrin ni. Kí wá ló dé káníyàn Nàìjíríà ní á ní àwọn ònírẹ́ tí ó jogún òun, òun ònírẹ́ tí ó yẹ kinní kan, á bẹ̀rẹ̀ sí ní fẹ́yàwó kiri bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, abalẹ̀ agbájẹ́ ẹ̀jẹ̀. Ẹ wọ àwọn olówó wa Nàìjíríà tó ti dẹni ẹ̀yìn tó ti lọ, bó náà ṣe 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 ń gbọ́ nǹkan kan ń pa wọn mọ́? Kọ́lọ̀ ó gbà wá o. Ìdí mo sọ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta ló ń pàpà rèé o. Yọ̀ọ̀ta bá lejò, yọ̀ọ̀ta bó ń lé ẹ̀ ń bá tàbá. Ẹ dákun, kó tún bẹ́ẹ̀ ṣe n ò fi bú anybody. Amos Olúwọlé Ọmọtúndé JP, Amos Olúwọlé Ọmọtúndé JP, mo rí yín o, ẹ kú àbọ̀. Orí ètò wa náà lẹ́wà o, ṣọwọ́ yàrá láti Dayo Agboola Radio TV. Ẹ ẹ o ẹ o.
Beautiful sounds. Oh yeah. Yeah, let's step on it this one. Shouldn't take a miracle for you to know that I'm to the core. They say it takes two to tango. With God, there's nothing I can't do. Got my God on check, swag is on check, and I just stop. Highly not for the check.
Ever since I know him, there's nothing impossible. Ọlọ́run àgbáyé, ọ̀dúnrún yẹn dị ka gị. Imela, imela, there's no one like you, Lord. You are Ọlọ́run mi, na
Ṣọwọ́yá náà lẹ́wà. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Ẹni ọlá ló ń kọrin lọ́wọ́ yẹn, ẹni ọlá. Ee. Ó ní ìwọ lọ́lọ́run mi, o ṣé, o ṣé, o ṣé. Ẹni ọlá ló kọ ẹni tó ń kọrin yìí o. Ẹyin ara àwọn orin tuntun ta ní lọ́dọ̀ wa nù. Ẹ block ẹ tì. Wọ́n yọ kó mẹ́tì. Àbá ti yọ ni. Ee. Ẹjẹ́ ń dọ́dọ̀ Sọjí Solek. Mr. Sọjí. Ẹjẹ́ ń dọ́dọ̀ Sọjí Solek. Mr. Sọjí ó dà. Ee. Ó lọ́mọge London. Kí ló ṣọmọge London tán yàtọ̀ sọmọge Áfíríkà àtọmọge Amẹ́ríkà? Ó rè. Ẹnu Sọjí náà ni ẹ ti gbọ́.
Ọ̀rọ̀ àwọn ọmọdé London yìí sú mi, tó bá di sọ́mà o, mo ní kẹwàá wòrán.
Ọlọ́run ṣeun, wọ́n ti ń wọ winter báyìí. Summer ti ń lọ.
Ọ̀rọ̀ àwọn ọmọdé London yìí sú mi, tó bá di sọ́mà o, mo ní kẹwàá wòrán. London baby na wa, na wa o. London baby na wa, na wa o.
Ogun pẹ̀yìn rẹ wò ẹ́.
Ọmọdé ìbẹ̀rẹ̀ jó ijó solẹ̀ yíyàtọ̀. Ọmọ bẹ̀rẹ̀ jó ijó solẹ̀ yíyàtọ̀.
Wọ́n bá ti ń tàkìtò ayé roborobo sìn.
Tó bá ti ń tòkótó ayé rògbòrògbò ń tì. Àní tó bá ti ń tòkótó ayé rògbòrògbò ń tì.
Sọ fún wọn pé
Ó mú mi ṣèrántí ọjọ́ kan sẹ́.
Sọjí sọ bẹ́ẹ̀.
Ó mú mi ṣèrántí ọjọ́ kan sẹ́.
Wípé ẹ́.
Èmi pẹ̀lú olólùfẹ́ mi o. Àṣeré lọ sí supermarket o. Mo wá sọ fún pé kó máa nìṣó níwájú o. Kémi sáré lọ bá mọ́tò o. Gbàrà tí mo bá padà dọ́dọ̀ ẹ̀. Bọ̀bọ̀ kan ló ṣàlọ́ ẹ̀ o. Mo wá sọ fún bọ̀bọ̀ yẹn pé èyí tó ń bá sọ̀rọ̀ yẹn. Òun gangan lolólùfẹ́ mi. Òun gangan lè láláyọ̀ mi. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Aláyọ̀ mi ni. Sọ́jí tó bá sọ bẹ́ẹ̀. Ọlọ́rọ̀ mi ni. Ah, aláyọ̀ mi ni.
Mr. Solek rèé o.
Ọlọ́rọ̀ mi ni.
Sọjí Sọjí Solek.
Ṣé ọmọ bá ń kẹ́?
Ẹ́. Èèyàn ló sanwó èèyàn o. Arákùnrin á máa modulate bí bàbá Barrister.
Sanwó èèyàn.
Ṣe gbọ́?
Bẹ́ẹ̀ ṣe ń sanwó èmi. Elédùmarè ló bẹ́lẹ̀ sọ. Èrò ọjà olówó.
Jalolo jalolo.
Èrò ọjà olówó.
Sẹ́ ẹ ẹ jalolo jalolo. Ó yá, sọ fún wọn pé.
Ṣubúṣubú sàbàtẹ́lẹ̀.
Ó sábà
Ṣubúṣubú sàbàtẹ́lẹ̀.
Ah.
Ṣubúṣubú sàbàtẹ́lẹ̀. Ṣubúṣubú sàbàtẹ́lẹ̀. Ṣìbárabá ṣìbòròbò bóyá kájọ.
Ẹ́.
Ṣìbárabá ṣìbòròbò bóyá kájọ. Ṣìbárabá ṣìbòròbò bóyá kájọ. Ṣìbárabá ṣìbòròbò. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Aláyọ̀ mi ni. Ọlọ́rọ̀ mi ni. Aláyọ̀ mi ni. Ọlọ́rọ̀ mi ni.
Ẹ́. Kò mọ̀ gbà tán gbóògèrà. Ọmọ ti bá fine boy lọ.
Kọ́mọ náà kọ́kọ́ mọ́mọ́ wá sábọ̀.
Ó mọ̀mọ́ wá ságbo.
Bàbá gbógera.
Kò mọ̀ gbà tán gbógèrà, ẹ gbọ́.
Ọ̀gbọ́n gbógere ó lanu.
Bọ̀bọ̀ náà gẹ̀rẹ́ ó bá lanu.
Ọmọ tí bá fine boy lọ.
Wọ́n lọ́mọ bá bá fine boy lọ.
Kò sóhun tó lè fi ẹ ṣe.
Nothing they can do to you.
Ó jẹ́ wọ́n kọ́ ló gbókè
Tí bá ṣe wọ̀ ló gbókè wá. Ẹ́
Tọmọdé lè pọ̀ lójú
wọ́n ní tọmọgé pọ̀ lójú agbo.
Ṣebí kò sábì ọ̀sán.
Wọ́n ní kó sábà rẹ ní tó bá wù ọ́ ni. Tó bá ti
Ti dàgbò sílẹ̀ nípa òkúrò pọ̀ lọ́nà pípọ̀ lọ́nà àgọ́. Tó bá dàgbò.
Ruth Ọládé Adéjùmọ̀, mórí yín o, ẹ kú àbọ̀. Ṣàlàáfíà lẹ́wà, bó o níṣẹ́, ẹ kú àbọ̀, ṣọwọ́ yẹn rèé. Adéwálé Ọlọ́lá ó ní ìsá same Solek. Solek kan náà ni ẹ̀ tẹ̀ wá London ò gbádùn ẹ̀ bí àwọn táwa l'Amẹ́ríkà ń bí. Solek ló ń gbọ́ yẹn, mo àgbọ́dọ̀ yín ló wà, Solek ó re. Ó dùn mẹ́ nínú Adéwálé Ọlọ́lá, Solek nìyẹn, ṣọwọ́ yájàre Ruth Ọládé Adéjùmọ̀. Ọ̀yá, jẹ́ ń dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa kíákíá kébékébé. Let's go.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bùrúbíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóńtà rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual. Meet Olaide Oropo on Ayoka program every Thursday 5 p.m. American time, 10 p.m. Nigerian time, and 9 p.m. Ghana time on Dayo Agboola Radio TV. You can call us on +1 443 760 8578. Ayoka, you can't afford to miss it. Catch ya. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú gbọ̀ngàn gbọ̀ngàn Olúkì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú gbọ̀ngàn gbọ̀ngàn Olúkì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa láyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́yìn mẹ́ta lẹ́yìn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyún ládùn lóyún ládùn tó ń ọjà. Kájẹ́bù bàjẹ́ olówó ọjà. Bàbá òǹkóhùn ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 85.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà. Kájẹ́búgbàjẹ́.
Mo ní Ṣọwọ́nyá lẹ́tò tó lóyin ládùn, Ṣọwọ́nyá lẹ́tò tẹ́ ẹ fẹ́ gbọ́, Ṣọwọ́nyá lẹ́tò tó ń datẹ́gùn láàmú báyìí o, Ṣọwọ́nyá lẹ́tò tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ lórí Dayọ̀ Agboola rédíò TV, ètò tó lóyin ládùn, wá polówó ọjà kájé òbúgbàjẹ. Adédayọ̀ Alfred Àwáyé, mo rí yín o, ẹ kú àbọ̀. James Coker, mo mọ̀ rí yín bẹ́ẹ̀ yẹ wọlé, ẹ kú àbọ̀. Blessing Owese Obocha, ah, Blessing, bó o ní ó mọ̀ tọ́jú mẹ́ta, bó o ní sálàfíà lẹ́wà. Chinasa Godfrey, Chinasa Godfrey, mo kí yín o, ẹ kú àbọ̀. Ẹ wo orí ètò Ṣọwọ́yá la wà. Mo ní ẹ pàdé mi tó bá di ìrọ̀lẹ́ láàárẹ̀, èmi ni èmi kọ́, ẹ pàdé mi, ẹ pàdé Ọláìdé ọ̀rọ̀ pọ̀ lórí ètò àyọkà nírọ̀lẹ́ òní o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, aago 10 ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK, aago 10 náà ni. Ẹ̀yin tẹ́ wà ní Maryland, Maryland time, aago 5 ni. Tó bá jẹ́ sí Texas lẹ́wà, aago 4 ni o. Ẹ pàdé wa lórí ètò àyọkà pẹ̀lú Ọláìdé ọ̀rọ̀ pọ̀. Ẹ wo ìwé tá ń kà lọ́wọ́, fìlà lóbìnrin ni. Òní náà la máa ka abala tó parí ẹ̀ ká tó wá mú mi ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ mọ́ miss ẹ o, ẹ mọ́ miss ẹ o. Ẹ tẹ́ bá dẹ̀ ti miss ẹ, ẹ lọ sí orí YouTube wa, ẹ̀yẹ type Ọláìdé on Àyọkà síbẹ̀, ẹ̀yẹ kọ̀kọ́ bá wọn, Ọláìdé on Àyọkà. Tẹ́ bá ti type ẹ̀ síbẹ̀, gbogbo àwọn tá a ti ṣe látẹ̀yìn ẹ máa bá ń bẹ̀. Ẹ wò ó, ẹ like, ẹ subscribe fún tó wáyé wọlé, àwọn máa jù sí yín. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ẹ Òṣùpá òre níwọ̀n rèé, gbóhùn sókè.
Lágbájá ṣoore fún mi yóò yárí, ṣoore fún mi yóò yárí. Kò lóore pápá lára níbi ká ṣoore ká jẹ̀bi bọ̀ ló mú lè sùn ṣe.
Orí ni wọ́n, orí ni wọ́n, ẹ jẹ́ ká gbọ́rọ̀ àgbà fún lọ. Tó bá ṣàìṣe ní òwúrọ̀, àṣẹ bòdì lálẹ́.
Lágbájá ṣoore fún mi yóò yárí, ṣoore fún mi yóò yárí. Kò lóore pápá lára níbi ká ṣoore ká jẹ̀bi bọ̀ ló mú lè sùn ṣe.
Orí ni wọ́n, orí ni wọ́n, ẹ jẹ́ ká gbọ́rọ̀ àgbà fún lọ. Tó bá ṣàìṣe ní òwúrọ̀, àṣẹ bòdì lálẹ́.
Elijah Kúmúyì, Ọ̀làjà Kúmúyì, ẹ kú àbọ̀. Wọ́n lóore níwọ̀n, òre níwọ̀n, òre níwọ̀n, òre níwọ̀n. Wọ́n ní ẹjẹ́ gbọ́rọ̀ àwọn àgbà, ọ̀rọ̀ àgbà tí ò ṣẹ lówùúrọ̀, tó bá dalẹ́ yóò ṣẹ o. Òre níwọ̀n, ẹ̀tọ́ lọ́n bá rán ni sí níṣe ní lóore. Àjùmọ̀bí ò mọ̀kọ́ tàánù ṣó ṣe ọ́ rí, ó ṣe ọ́ rí. Òre níwọ̀n, ṣòre níwọ̀n, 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 níwọ̀n.
Oore ẹ̀dẹ̀ ni ó ṣe.
Orí ni wọ́n, orí ni wọ́n, ẹ jẹ́ ká gbọ́rọ̀ àgbà mú lọ. Tó bá ṣàìṣe ní òwúrọ̀, àṣẹ bòdì lálẹ́.
Ìṣòro kábà kámú. Kàkà ká ṣoore tí ó dẹ̀ bí. Wọ́n fi ní ká ṣoore kó mọ níwọ̀n. Kó má lọ lórí ṣíṣe.
Orí ni wọ́n, orí
Wọ́n lóore níwọ̀n, bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ gbà bẹ́ẹ̀, èmi mọ̀ bẹ́ẹ̀ kóre níwọ̀n. Ó ti ṣe àwọn oore kan tó ti jẹ̀bi lé lórí. Ó ti ṣàwọn oore kan tó ti gbàsọ lẹ́nu lórí. Ó ti ṣàwọn oore kan tó yẹ pé ìgboro báyìí ló ti ń gbọ́rọ̀ ẹ. Oore ló dì ṣe. Oore níwọ̀n. Tí ẹ bá rẹ́ lòmíì tó bá lòun ò ní ṣèyàn lóore mọ́, ohun tójú ẹ ti rí ni, ẹ má jẹ́ á bú o. Ohun tójú ẹ ti rí ni kọ́lọ̀ ó gbà wá lórílẹ̀‐èdè Amẹ́ríkà tá a wà yìí. Oore níwọ̀n, oore níwọ̀n, oore níwọ̀n, oore níwọ̀n. Ẹ́ ìyẹn ò sí lára ọ̀rọ̀ wa òní, mo kàn sáré fàáyọ nínú orin yẹn ni, ṣùgbọ́n oore níwọ̀n, ẹgbàá bẹ́ẹ̀. A máa padà sórí àwọn kan tí mò ń kà fún yín tẹ́lẹ̀. Let's go.
Yóò dáhùn gbàdúrà, ìlérí àti fẹ́rẹ̀, ó ṣáàtì padà rí ògo ògo fọ́kọ rẹ̀. Ojú rẹ̀ ni mo máa ń wò ó.
Hey!
Ìwọ ni mo fọ̀rọ̀ mi lọ.
Lórí ètò Ṣọ́wọ́yá náà la wà. Mo sọ fún yín pé kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán o.
Bá mi ṣe.
Àfẹ̀yí tẹ́jẹ́ ọba tẹnu ẹ̀ jáde. Màmá wípé àgbálẹ̀tù ọmọdé làwọ̀ máa wípé bóde ìpòwe nínú ìlú tá a lù lẹ́ẹ̀kan yẹn. Àtó bàbá wọn mọ̀ pé nìkan ní bàbá òkè akátàkìtì nú ń bò lòkè akátàkìtì wà níbẹ̀ ń lu Ìbàdàn. Ẹ wo, ẹ wo, ẹ wo, mélòó mo sọ fún yín lẹ́ẹ̀kan? Mo níwọ̀ tíyàwó rẹ̀ ò tí ì bímọ, tó rò pé òun ló yàgẹ̀ wọ́gán lọ́yẹ test, tó lọ yẹ medical test up, kó yẹ medical check up kó tó di pé wọ́n gbọ́ máa lè wálé fún ọ. Tó bá rí pówó ń bẹ lọ́ọ̀rẹ́ ìwọ ọkùnrin tó rí pé ìyàwó rẹ̀ ò bímọ, tó wá rí bóbìnrin kan tó lóun ti lóyún fún ọ, ọjọ́ lọ yẹ test kó ìpara rẹ̀ nìkan wà, kó má gbọ́ máa lélé ìgbé àkọ́kọ́ nù. Wọ́n ní obìnrin míì wà tó yẹ wípé wọ́n lè jáde torí pé kò bímọ ọkùnrin. Wọ́n ní ta sọ fún ọ kóbìnrin ló produce ọmọbìnrin? Ọkùnrin ní chromosome tó wà lára ọkùnrin, òun ló produce ọmọkùnrin àtọmọbìnrin. So tó bá yẹ kóbìnrin ló produce ìwọ náà máa ń pè ní bàbá Abigail. Kì í ṣe ìyá rẹ o, kì í ṣe ìyàwó rẹ. Ìwọ tó jọkùnrin gan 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 gan, yes, ìwọ ni, ìwọ ló produce obìnrin yẹn. Tó bá jẹ́ jọkùnrin náà ló bí, ìwọ ló produce ẹ̀. Wọ́n á ní akọlù gìdán bí ara ẹ̀ ló wà, chromosome yẹn ara ẹ̀ ló wà. Ọlọ́run ti kọ́ mọ́ ẹ látọ̀ ni bóòlù ẹ fẹ́ boost ẹ̀ lọ́rí doctor. I'm not a doctor, understand? I'm not a doctor. Okay. Ọkùnrin ọmọdékùnrin kan, ọmọ 17 years, òun àti ọmọdébìnrin kan, ọmọ 17 years, àwọn méjèèjì 17 17, àwọn méjèèjì 17. Wọ́n wá jọ wà ní secondary school. Wọ́n ṣọ̀rẹ́, wọ́n ṣọ̀rẹ́ kọ̀kọ̀, boyfriend and girlfriend. At the end of the day, at the end of the day, lẹ́yìn ọ̀rọ̀, ọmọdékùnrin yìí ó bá fún ọmọdébìnrin yìí lóyún. Wọ́n ní kọ́ ọmọdébìnrin tó lóyún yìí kó mọ́ wá sùkú mọ́. Wọ́n expel ẹ̀. Ọmọkùnrin tó fún yàn lóyún kọ́, ó ń bẹ́ẹ̀ kọ́ tiẹ̀ lọ àsọdá bẹ́ẹ̀. Kálẹ̀bí principal yẹn ni, ṣé ẹ tó fún ọ lóyún wà ní sùkú yìí? Bẹ́ẹ̀ ni, ìwọ tó fún yàn lóyún àtẹ̀tẹ̀ fún lóyún, ó yá, ẹjọ́ excellent excellent lẹ àmì ìjà kan excellent lọ ni ká lọ́ máa tọ́jú ọmọ òun. Ṣùgbọ́n ní society tá a wà yìí, ọmọbìnrin òun ló sún ọjọ́ ọ̀la, ọjọ́ iwájú ẹ̀ ó ti ṣàkù. Wọ́n á expel ẹ̀ ní school, ọmọkùnrin á máa lọ school tiẹ̀. Ee, òun lẹ́nìkan yìí sọ fún mi nígbà kan, ó ní tọkùnrin bá pé 40 years, tóbìnrin pé 22 years, age mate jọ làwọn méjèèjì o. Ìwọ́n tó bá fẹ́ age mate yẹ, ìyá rẹ̀ ló fẹ́ wọn o. Ẹ bá yẹ sọnù. Torí pé ibi tí Áfíríkà bá dé nìyẹn. Ọmọdékùnrin àtọmọdébìnrin wọ́n jọ ń ṣọ̀rẹ́, age mate yẹn làwọn méjèèjì. Ọwọ́ afọ́bìnrin lóyún, wọ́n wá ní kóbìnrin kó mọ́ wá sùkúù mọ́, wọ́n expel rẹ̀, wọ́n sì fọkùnrin lẹ̀. Society tá a wà nù, society tá a wà nù, kọ́nà wọn ràn wá lọ́wọ́ ni. Àbí àbẹ́yẹ̀ òní bí tá ti fún ọmọ ọdún 11 tá lọ gbé fún bàbá 65 years pé kó fẹ́. Society wa Nàìjíríà náà nù. Ọmọ ọdún 11 kó lọ máa fẹ́ bàbá 65 years. Ah, society wa, society lágbára ni. Wọ́n nígbà míì, àwọn míì tán ṣe bí ẹ pàwọn lówó tán lu ọmọ ọlọ́mọ. Adédayọ̀ Afẹ́dàwáyé ó ní bàbá ló ń ta ẹ, bàbá ló ń ta yín náà lẹ́ ń ké sí o, bàbá ló ń ta yín náà lẹ́ ń ké sí. Àwọn tán láwọn lówó tí wọ́n mọ̀ ọmọ ọlọ́mọ láti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á fi ṣọmọ ọ̀dọ̀ l'Amẹ́ríkà, wọ́n á fi ṣọmọ ọ̀dọ̀ ní UK, àbí ká ló mọ̀ fi ṣe aṣẹ́wó ní Italy. Ọmọ ọdún 26 àbí ọmọ ọdún 16, ṣẹ́rì fọmọ tiwọn náà kó mọ̀ ṣe irúṣẹ́ bẹ́ẹ̀? Kọ́nà ń gbà wá. Ẹ̀ nǹkan mọ̀ sọ yìí, mọ̀ pé kò ní dùn mọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn lóṣù pé ẹ má fi ṣèbínú o. Ẹ jẹ́ àfi ṣe pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ní pàpá. Bó bá yẹ ń tabá lejò ló máa máa ta bó nílé. Ẹ tó bá ti ta bá, ẹ dákun, ẹ lè túbẹ̀ ṣe ni, ẹ lè túbẹ̀ ṣe, ẹ túbẹ̀ ṣe, ẹ túbẹ̀ ṣe. Láwọn ẹ̀yà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa rọ́mọ ọdún 10 tó máa dó lórí bàrándà tó máa máa sunkún. Kí ló pọ̀ lẹ́kún? Ó wu àwọn àbúrò rẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀ tánjọ́kùnrin, wọ́n rán wọn lọ sílé ìwé kán lọ kàwé, ṣùgbọ́n òun wọn ní kó kiri ọjà lọ. Yàtọ̀ yìí fi ń jobìnrin nù o. Ẹ má ní wo mo ń ṣe women advocate lónìí o.
Irọ́ o, bẹ́ẹ̀ mi ṣe gbé wánu, mo sọ fún yín pé ọ̀rọ̀ lórí ìtẹ́ ni o, ọ̀rọ̀ lórí ìtẹ́. Yes, the word from the kíló òyìnbó tẹ̀ náà, from the throne. Yes, the word from the throne. Ẹ jẹ́ sọ bí àwọn ará Amẹ́ríkà, the word from the throne. Yeah, yeah. Malik Ashraf, Malik Ashraf, mo rí yín o, ẹ kú àbọ̀. I can see you. Welcome to the show. God bless you. God bless her for you, yẹfuyafu. Malik Ashraf, I can see you. God bless you. Ẹ wo, ẹ jẹ́ tó sọ díẹ̀ sí i. Láwọn ẹ̀yà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọ tó jáde secondary school tó jẹ́ ọmọ ọdún 17, wọ́n ní kó gbàgbé pa JAMB, kó gbàgbé wẹ́yìn tó kà yẹn náà, ó ti kà á. Wọ́n ní kitchen ló máa end sí, pé kitchen ló pin ẹ̀ náà. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Wọ́n ní ó gbàgbé ẹ̀ tó ti kàwé dé kinní tán. Wọ́n ní ìwé àrámù ní ìwé, àrámù ní ìwé. Ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀? Book is haram, Boko Haram. Ẹ wọ́n ní ìwé haram ni, pé wọ́n kàwé mọ́ láwọn ẹ̀pá abìkan lólèdè Nàìjíríà náà nù o. Ẹ jẹ́ yí padà, ẹ jẹ́ yí padà, ẹ jẹ́ yí padà, ẹ jẹ́ yí padà.
Ẹni tó bá jẹ́ ọgbà tútù, ejò ni yóò fi ṣán. Nítorí náà, ọ̀tá mi ni yóò jìn sí kòtò tó gbẹ́ fún mi, torí pé idà òun nípa òun. Wí bẹ́ẹ̀, pàkúté tí ọ̀tá mi kẹ́, Pàkúté tí ọ̀tá mi kẹ́. Ọlọ́run màmá jẹ́ ọmú mi. Ọlọ́run màmá jẹ́ ọmú mi. Ọ̀tá mi kókó sínú rẹ̀. Ọ̀tá mi kókó sínú rẹ̀. Ó jẹ́ wàá fi gbé orógbó jù. Ó jẹ́ wàá fi gbé orógbó. Pàkúté tí ọ̀tá mi kẹ́.
Pàkúté tí ọ̀tá mi kẹ́.
Ọlọ́run màmá jẹ́ ọmú mi.
Ọlọ́run màmá jẹ́ ọmú mi.
Ọ̀tá mi kókó sínú rẹ̀.
Ọ̀tá mi kókó sínú rẹ̀.
Ó jẹ́ wàá fi gbé orógbó jù.
Ó dẹ̀ wá fi gbé orúkọ mi.
Torí àwí wí wí ẹlẹ́ òní gbọ́. Akọ̀kọ̀kọ̀ ẹlẹ́ òní gbà. Iná Ọlọ́run ẹ wọlé wá.
Eli kàbíkàbí.
Ọ̀tá mi. Iná Olúwa yí mi kó. Olúwa yí mi kó. Iná Olúwa yí mi kó.
Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Àwọn kan máa wò pé ṣé early praise láyé lọ́wọ́. Bẹ́ẹ̀ mi ṣe gbé wá lónìí rèé o. Iná Olúwa yí mi kó.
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 Ọlọ́run méjì èjì o.
Iná Olúwa yí mi kó.
Méjì èjì o.
Iná Olúwa yí mi kó. Wíbẹ̀.
Èpè dandan kọ́ o.
Dandan kọ́ o. Mo like àwo yìí, mo ò ní purọ́ fún yín. Ohun tó wá ti ń gbàdúrà tó lè mú àdúrà tó lè bá yí ọ̀tá mi jẹ́, mo like rẹ̀. Tó o bá ní kọ́ta, tó o bá ní kó repent, ó ti lè ṣe ọ́ ní nǹkan burúkú. Kó o wá wá lè repent later. Kọ́tà mi ó tó repent, Olúwa bá dáná sun yẹ́sìkẹ́.
Bóyá o, agbára gbọ́dọ̀ yí o. Agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà. Ó gbọ́dọ̀ yí o. Agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà. Lórí ayé mi. Agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà. Sọ pé lórí iṣẹ́ rẹ̀. Agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà. Lórí ọmọ tí
Ṣọwọ́ yẹ́ lẹ́tò ètò tó ń lọ lọ́wọ́. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Mo ní gbogbo oríṣiríṣi nǹkan lẹ́wọ́ bá lórí ètò wa kọ́ yá fún gbádùn ẹ̀yin èèyàn wa náà ni. Evangelist Bukola Akin Adélélé yìí o, Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù. Agbádá gbúdọ̀ yí padà. Agbára tó wà lọ́wọ́ ọ̀tá mi, Olúwa gbà á kó gbélé lọ́wọ́ kí n fi dí pẹ̀lú wọn. Yẹ́sẹ̀, agbára gbọ́dọ̀ yí padà. Power must change hand. Yes, yes kẹ́. Ẹ̀fọn nǹkan tó máa ń fọ́ nìjù, tó bá wò pé ẹnìkan báyìí lọ́tá ẹ, kó ìwà ìmọ̀ ìṣe pé òun lọ̀tá rẹ, ọ̀tọ̀ mi tó kọjú sí ọ̀tá wá ta lábàlá tẹ̀yìn. Mo sọ pé ẹnikẹ́ni tó bá yẹ pé òun lọ̀tá mi, kí ni Olúwa máa jó báyìí lọ́wọ́lọ́wọ́ pé ń sọ̀rọ̀ èé ní kàbíkàbí.
Lórí ogun ayé ni mádẹ̀yìn arógun kò kọjá. Àwọn arógun síwájú ológo. Ogun atọ́ni ní sùúrù. Ogun akọ́nilọ́gbọ́n gbọ́mọ. Lórí ọ̀tá tó fara hàn bí ọ̀rẹ́. Lórí àwọn tí wọ́n ní kí n fò kí n ṣó kí n mú Júdà kí n má ṣe jẹ́. Èyí tó bá yẹ
Kìnìún Júdà máa jagun lọ. Ẹ kú àbọ̀ sórí ètò, ìyá wa Ruth Àpáta. Lady Evangelist Ruth Àpáta, màmá call me on my cell phone. Ìyá call me on my cell phone, ẹ kú àbọ̀ owó ni. Ṣọwọ́ yẹn rèé láti Ayagbọ́lá Rédíò TV. Bàbá àrà rèé o, bàbá àrà. Ọ̀rọ̀ náà, the world. Ìyá Ruth Àpáta, màmá call me on my cell phone, ẹ kú àbọ̀. Bàbá àrà rèé o. Tó o bá ń jẹran, tó ń jẹ chicken, tó ń jẹ gbogbo ẹ̀, ọjọ́ ọjọ́ kan ọ lọ ṣe tó dáa. Ẹ̀mọ́ nísìnyí mo gbóni sí ẹ̀mọ́ ìjòyè yín lẹ́nu. Òní ló pé ọdún 21 tí bàbá mi Gabriel Adétóyè ṣe Agboola tó ṣolóògbé. Ó yà yín lẹ́nu, 21 years ago, September 20 ní bàbá wa Pa Gabriel Adétóyè ṣe Agboola dolóògbé, ìyún bá mi. Ọlọ́run tó ti ń ṣọ́ wa láti ọdún 21 sẹ́yìn tí bàbá yìí ti lọ, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló ń bá wa gbé. Gbogbo àwọn ọmọ náà bá fi sílẹ̀ ẹ̀, Ọlọ́run ó máa wà pẹ̀lú gbogbo wa o. Ẹ̀yin. Special song fún bàbá Agboola rèé, Pa Gabriel Adétóyè ṣe Agboola óre. Tó o bá fi tẹ̀wúrẹ́ jẹ ká, eyín yẹn ó máa dégbà kan tí ò lè jẹ́ anything mọ́, kò lè gbómi gan dánwò. In honour of Pa Gabriel Adétóyè ṣe Agboola, yes, who left this great beyond, who left this world to the great beyond 21 years ago. Kọ́lọ̀ tẹ́ bàbá sáfẹ́fẹ́ rẹ̀. Adédayọ̀ Alfred Àwáyé ó ní may his soul rest in peace and God be with all the children of Pa Gabriel Agboola. Ẹ mọ̀ ṣe o, king of music nìyẹn, yes kẹ́.
Tó tutù yọ̀yọ̀ bẹ́ẹ̀. Nígbà dòjé bá sì kàn, aṣubú á sì rọ ni. Àpẹẹrẹ yìí fúnra wa ní bọ́lọ́run ti wí. Kọ́mọdé àtàgbà máa gbọ́ o.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Ó nígbàgbọ́ gbogbo àgbáyé, ẹ máa gbọ́ o.
Listen very well, listen well well.
Kí gbogbo ẹni tó ń jọ, kí gbogbo ẹni tó ń jàdó máa gbọ́ o.
You dey hear?
Ká máa mọ̀ wípé yẹpẹrẹ ni wá bí ewéko.
Hey.
Ó jàre.
Bí a bá ń joyin, bí a bá ń jẹ̀bù, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Nípòkípò tá a bá lè
Ká má gbàgbé pé àsìkò làjẹ́ láyé o.
Àní tá a bá ń jàdò, tá a ń joyin, tá a ń fi tan ewúrẹ́ jẹ ká. Ká mú gbàgbé pàtìkó ni wá. Ẹni ọlá Akínláyọ̀, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wò ó, yẹ ká ní parí ètò yìí, ṣùgbọ́n mo ní kí n fi ìṣẹ́jú mélòó ìrántí bàá mi ni o. Ẹyin bàá mi Gabriel Adétóyè ṣe Agboola ẹ tó ti rè wàlẹ̀ àṣà ẹ, òkú ọlọ́mọ yìí sùn mọ́jọ́kùn mọ́jẹkò lóo, ṣùgbọ́n ohun tó bá jẹ lájùlé ọ̀run ọba kó bá wọn jẹ́ ẹ̀yìn.
Nípòkípò tó lè wá o.
Nípòkípò tó bá wà.
Nínú rírí jẹ ni nínú àìrí jẹ.
Bóyá orí To máa remember every time.
Pé kú bá fẹ́ pa ní bẹ́ẹ̀ tí jẹun ò sí ń bẹ̀ o.
Àbí?
Ikú ń pẹni tó rí jẹ, bẹ́ẹ̀ ló ń pẹni tí ò rí jẹ o.
Ẹni yẹ́sìkẹ́.
Àwa wí onílẹ̀ sí ọbí kọ̀ bá ti dé.
There is no gainsaying when the call comes.
Àwa wí onílẹ̀ sí ọbí kọ̀ bá wọlé.
There is no gainsaying nígbà tó bá ti dé.
Wọn ló yá.
Wọ́n ní ó yá. Pack ẹrù ẹ, let's go.
Wọn ló yá.
Kí ló ṣe sílẹ̀ kó tó dìgbà náà?
Wọn ló yá ká máa lọ sọ́dọ̀.
Oyè Bọ́lá Bọ́lájí, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yàrá o láti Dayo Agboola Radio TV. Èmi a máa wí pé ẹ ń bá bórí ọ̀fẹ́ ó mọ̀ bá dùn à ẹ ń bá wa bómi ìṣọwọ́ ń kọ́ bóúnjẹ o. Èyí tẹ́ ẹ bá lórí ètò lónìí, ẹ sì gbẹ́tò náà nù o. Mo fi àsìkò yìí ṣèrántí Pa Gabriel Adétóyè ṣe Agboola, bàbá tó lọ ní ògbó ní 21 years ago.
Èrè kí ni fẹ́nìyàn tó jèrè gbogbo ayé yìí tó sọ ẹ̀mí rẹ̀ nù? Ó rọrùn fúnra kùnrin láti wá òwò abẹ́rẹ́ jù fún ọlọ́mọ láti bá bàbá jókòó. Ní ibùgbé ọ̀run. Àdúgbò ló wà láàyè òṣì yìí. Àdúgbò ló wà láàyè òṣì yìí.
Joshua Joshua Adébáyọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀.
Ọ̀rọ̀ tó dàpọ̀ mọ́ Ayé tẹ́ ẹ ṣù pẹ̀lú iṣẹ́ ọwọ́.
Orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wọ̀. Ẹ má jòyà yín lẹ́nu. Ẹ wò ó, yẹ ká ti ṣá pòpò kúrò lórí ètò. In the next 5 minutes, a máa kúrò lórí ètò ká lè múra fún ètò míì tó ń bọ̀ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, mo fi orin yìí, mo fi àsìkò yìí ṣe ìrántí bàbá mi, pa olóògbé Adétóyè ṣe Gabriel Agboola, bàbá tó jáde láyé 21 years ago exactly today, yes, on the 20th of September 1997. Eh? Eh?
Bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o. Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú láwọn sàn. Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o.
Bàbá àrà náà lẹ́ ń gbọ́ yẹn o. Bàbá àrà.
Olówó wá jẹ adùn adùn ayé. Adùn ayé kì í bá ní lára mu.
Olówó ajẹ adùn adùn ayé.
Olówó wá jẹ adùn adùn ayé. Adùn ayé kì í bá ní lára mu. Olówó afá rẹwà lóbìnrin. Obìnrin arẹwà kì í bá ní kalẹ̀. Ó mà ṣe o.
Àwọn òdodo ọ̀rọ̀ rèé o.
Àwọn ní gbàgbára ìmẹ̀rẹ̀. Àwọn ní gbàgbára jẹ́. Olówó wá sọ̀rọ̀ fà láwùjọ ènìyàn. Ó di dandan kó sọ̀rọ̀ bí ọ̀tá nínú.
Ṣé ń gbọ́ ọ̀rọ̀ ń bẹ náà ọ̀rọ̀ orin arákùnrin? Ọ̀rọ̀ ń bẹ náà ọ̀rọ̀ bàbá àrà.
Kíákíá ṣé ò wá ara mi.
Yes, Mr. James Coker. Wọ́n ní I sent you an IV for my son's naming ceremony. Mo rí i. Ó dàbí ẹ pé ọjọ́ Wednesday àbí mo rí i next week. Mo rí i. Yes. Ẹ ṣé, I got it. I got it. God bless you.
Tó bá ṣe pé ní
Lè jọ bí màálù kan tán lẹ́ẹ̀kan ṣoṣo.
Àbí?
Owó ìbámọ́ mi yìí o.
Wọ́n ní kálẹ́ nìkan lè jẹ́ odidi màálù kan lẹ́ẹ̀kan ṣoṣo. Gbólóhùn jẹ́ sí.
Ọlá Tó.
Ṣékùn náà ni. Princess Adenike Badamos Alexis.
Ènìyàn lè fàpò yọkan ṣe bẹ̀tán.
Princess Adenike Badamos Alexis. Wọ́n ní wọ́n ń fọlá jẹyọ̀ ká ló lè jàpó yọ̀ kan tán.
Àjẹpẹ́ Ọlọ́run mi jẹ̀dá lọ.
Ọlọ́run jẹ̀dá lọ mí, I know, mo mọ̀ ń tèmi. Okay, Mr James, ọjọ́ Tuesday, alright. Ọjọ́ okay, màá tún wá ẹbí yẹn dáadáa, màá tún wò dáadáa, mo rí mo mọ̀ pé bóyá Tuesday àbí Wednesday. Okay, we be there lágbára Ọlọ́run. God bless you, sir. Ẹ ṣé.
Ó rọrùn fún ràkúnmí.
Yes.
Láti wá òun abẹ́rẹ́. Fún olówó. Láti wá bàbá jókòó. Olówó ayé ẹ̀ka ṣàìlówó máa ń bọ̀. Tó bá dé mọ́ lọ́rùn yọ, yóò fún mọ́ lọ́rùn rẹ̀. Ayé yìí á lọ, ayé yìí á lọ, ọ̀run làrí rẹ̀. Ayé á lọ, ayé á lọ o.
Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò. Orin tí mò ń kọ yìí, orin tẹ́ ń gbọ́ yìí, mo fi ń ṣe ìrántí bàbá mi ni o, tó jáde láyé exactly today 21 years ago. 21 years ago, mo jọ́ ọmọ ọdún 29 gbà ń 29 years. Ẹ̀rọ 29 years mọ́ 21 years, ó jẹ́ 50 years. Mo rántí. Káládéwálé Ọlọ́lá ni kò lè rántí òǹkà yẹn, kò rántí ọdún tí bàbá ẹ̀ kú mọ́. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, kò lè gbà á ṣáì. Ee, àwa tá a lè jẹ́ àmọ̀lá ń bí òkú bàbá Adéwálé Ọlọ́lá rèé, ṣùgbọ́n kò lè rántí déètì yẹn mọ́. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ fábàdà.
Ǹjẹ́ Jésù olùdáǹdè ayé o? Jọ̀wọ́ máa kọ́ wa láti máa rántí o. Kí la jẹ́, kí la ní, kí la tó, ta ni wá, kí la fẹ́ dà? Á lọ, á lọ o. Bàbá mímọ́ máa rán wa létí pé ayé kì í ṣe lé wa. Ọ̀run mọ̀ nílé o. Ká máa rántí òkun kan ń lọ kọjá. Kí gbogbo ẹlẹ́ṣẹ̀ máa gbóhùn rẹ ká lè máa súnmọ́ ọ̀nà.
Yínká Kejì Adébáyọ̀, ẹ kú àbọ̀. Around the up náà nìyẹn.
Oníṣègùn máa
Ẹ ṣé.
Pásítọ̀ máa
Ijó kábíyèsí ló kù ká lọ jó. Let's go. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹjọ́ yìí wá àtẹ́tẹ́ celebrate ẹ̀ pẹ̀lú wa. Ẹ ṣeun, adúpẹ́. Ẹ pàdé wa nírọ̀lẹ́ òní o lórí ètò Àyọkà pẹ̀lú Ọ̀lẹ́dẹ́ Ọ̀rọ̀ Pọ̀. Ìwé tàǹkà náà ní fìlà lóbìnrin. Ẹ ẹ ẹ ẹ a ẹ ẹ ẹ wo, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ń babọ̀ láti Monday àti ń babọ̀ ní. Ọlọ́run ọba máa sí wa through the week. Kó ló di pé mo bẹ̀rẹ̀ sí ní gbé jáde, mo ní mo fẹ́ kó bẹ̀rẹ̀ láti Monday kí tó máa sọ fún yín pé bàbá ló ń tá yóò ṣe 50 o. Bàbá ló tá yóò ṣe 50 golden jubilee. Wọ́n tí mò ń gbàlejò lọ́sẹ̀ tó ń bọ̀. Ọláṣílẹ̀ Ọlátúnjí, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mo ní mo fẹ́ kó di Monday kí tó bẹ̀rẹ̀ advertisement yẹn ni. Ṣùgbọ́n ẹ̀ tẹ́ bá gẹ̀ẹ́tì ẹ̀, ẹ máa gbọ́ kí nìyẹn, ẹ kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí, ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀, kí nìyẹn, kí nìyẹn, ṣé kò sí, ṣé kò sí. Because Olúwa bless you, ìbílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí, kábíyèsí, ìbílẹ̀. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ wọlé náà, àtẹ̀tẹ̀ṣẹ̀ wọlé lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tó bá yẹ pé replay náà lẹ́ ń wò, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ọbẹ̀ Èdùmàrè tó fi wá fúnra wa kò ní gbà wá lọ́wọ́ ara wa. Ojú tẹ̀ bẹ̀ fi ń wò mí yẹn ò ní fọ́. Etí tẹ̀ fi ń gbọ́ mi ò ní di. Ládùn ládùn là ń bálé olóyin. Agogo ọ̀fọ̀ mà níṣẹ́ ńlẹ̀ yìí. Agogo ayọ̀ ló máa máa dún lé wa lójoojúmọ́. Ó tún dà. Oníjó ijó Bọ́ọ̀dù bá ní o má jó, wàá sọ pé kí ló dé, kí nìyẹn náà, wetin come fà á, kí ló ń ṣẹlẹ̀? Leave me alone, ìmílẹ̀, ìmílẹ̀, kí nìyẹn?
Don't wanna see you frown. Now wetin dey hold you down?
Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ àbí kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless me o, ìmílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí ẹ̀ kábíyèsí. Ah, eh, eh, ah, eh, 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 ah, eh, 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 ah. Ìmílẹ̀ kò jẹ́ jíjó kábíyèsí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ á pàdé nírọ̀lẹ́ lórí ètò wa Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ìwé tàǹkà lọ́wọ́ fìlà lóbìnrin ni. Ǹjẹ́ kó ló dìgbà náà, ẹ jẹ́ fàyín lé Dr. Joel Ọláyínká ọmọ Ayéfẹ́lẹ́ lọ́wọ́, MON, Member Order of Niger. Ẹ jẹ́ fàyín lé wọn lọ́wọ́ kọ́mọ bá wa dá sí i. Dọ́sítọ̀ Ayéfẹ́lẹ́, ẹgbọ́n bò lóye jẹ́ oore. Ó máa ró, ó máa ró, ó máa ró. Ó máa ró, ó máa ró, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró.